Ẹ kú déédé àkókò yìí, ẹ̀yin ará wa nínú ilé. Àtúntìdé bá a ṣe ń dé àti bọ̀ bá a ṣe ń bọ̀, àwa la mú gbòòrò dùn, àtúntìdé. Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káfàtà. Lẹ́ni ibi eré Lébè Òkè láwà ní ìlú Ọ̀tà. Àwòdá bàbá ń lùgbà eégún lẹ tí ń wò nínú bánà yìí. Bàbá wa àfírànìjà ẹkùn ọ̀dọ̀fín ẹ̀rù jẹjẹ bàbá ni ẹ ti ń wò yìí. Odó Lébè Òkè ni ẹ wò níkàlẹ̀ yìí. Lébè Òkè ló ti jáde yìí. Lébè Òkè ló ti ń forí balẹ̀ fún àwọn ìyá wa yìí. Èní á dùn gbọ́gbọ́n á kán sí. Orin ni àwọn ìyàwó ilé tí ń kọ yìí. Lébi Àwòdá padà sílé ọba Láńlẹ́gẹ́, Àyànbíyì bàbá Àmọ́dù Òkè Kúsádé olóbìrí ìpó. Lébè ti lọ pa àwàdà, wọ́n ní kẹ́ ẹ fún láyè, ẹ fún Lébè láyè o. Àwòdá bàbá ń lùgbà. Lébè Àwòdá ló ti wà nídìí odó láti ṣètò tó yẹ àti tó tọ́ láti lè gun orí ẹ̀.
Ẹ jẹ́ ká mú.
Àkàngbó o, àkàntọ́ o, àkànfọ́ páwọ́, àkànfẹ́rẹ́gì jòbì. Lébè Àwòdá ti wà ní orí odó báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ pẹ̀lú àwọn eégún akéwì tán wà ń bẹ̀ ní jàǹtìrẹrẹ.
Ìbá ìbí ìyá mi, ẹ̀yin lápẹ́rẹ́ máa wá gùn lókìkí òkú. Àbíjọ́ àdàbà tí ń jẹ́ láǹgàn lọ́wọ́.
Ìlà àfijọ́ ẹ̀yà tí ń jẹ ní gbàngbókó. Ìbá ni ó máa fè ní jẹ́ ẹjọ́ yẹmí. Ìbà lọ́wọ́ ẹni tó ń tójú. Ìbà lọ́wọ́ ẹni tẹ̀ ń tó tẹ̀ mọ́jẹ́. Ìbà tẹ̀ ní mọ́lẹ̀ ò lárẹ́. Ó lárẹ́ mú ẹ̀yà yóò àyè tó ṣeré ẹ̀ o. Ìbà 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 yán bí bàbá mọ́dòkè.
Àyànbíyí bàbá mọ́dún òkè. Àgbà ooo! Àgbà tó lọ́mọ lẹ́yìn òkè ká pàtó orin. Àyàn ooo! Àyànbíyí bàbá mọ́dún òkè. Àpótí ooo! Àpótí ìjàjà pa lára bòmí lẹ́yẹ. Ó lóore ó gbòòrè ó kọ́ ní jagun kókó má bọ̀.
Wọ́n bọ̀rẹ̀ wọ́n bọ̀rẹ̀ ọkọ ní ìjagun ọ̀pọ̀ kó má bọ̀.
Àyànbíyí bàbá mọ́dún òkè.
Ẹgbẹ́jẹ gbádùn sí ara mi. Ìbà ìbà fún alákòóso jákọ̀ọ́lá ẹ̀. Ètò lè jà kí ẹ má bàa ṣọ̀rẹ́ mọ́. Padà kiri òjò ni wọ́n ṣe. Ìbà ìbà fún Adélọ́wọ̀ ọmọ sàmì òjò. Ẹni tí alákọ̀ọ́rí bá pa ìbà ìbà òkè Káyọ̀dé o.
Ẹ ti fún mẹ́gùn jù, ẹ ti fún mẹ́gùn jù, ẹjọ́ ẹ ti fún mẹ́gùn jù.
Ẹjọ́ yẹmí tó kó tẹ̀gẹ́ bí tí yọ mẹ́sì lóko. Ẹ̀yà máa wọ̀n ẹ̀yà. Olóko wọn á sì má yà mọ́. Ọmọ tí Gàmbàrí bá bí okùn ní ọ̀run.
Àyànbíyí bàbá mọ́dún òkè. Bàbá fún ọlọ́bọ̀ pa àjímọ̀ rántí. Wọ́n ní àtàṣàṣà wọn kì í dàrú. Àtàṣàṣà ooo! Àtàṣàṣà gbọ́dọ̀ dá lẹ́kẹ̀. Àtàtì wọn ò gbọ́dọ̀ ká wọn tuntun. Lórí bá wà wọ́n.
Lébi òkè tí ń yíṣọ o, aṣọ yìí ti bẹ̀rẹ̀. Kábíyèsí Olùkọ̀tún, Oníkọ̀tún ọmọ Agùnlóyè, Ọba Akeem Kọ́láwọlé Ọdún Àrò, àwọn ló ń fún àwọn ìyá àgbàjẹ lówó yìí.